Ọjọ́rùú tí ṣe ọjọ́ àánú lónìí, àánú yóò fi lé wa ṣebùgbé láṣẹ Elédùà, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣe ọjọ́ Wednesday, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn alágbàtà epo bẹtiróòlù àti dísù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ ti aládàáni, àwọn mà ló ti sọ̀rọ̀ bóde báyìí wípé àwọn yóò máa gbé epo wọn ń tonísòsè láláìsí alábàárò tàbí olùdásí kan eléyìí tí ó jẹ́ ẹnì kẹta láàrin àwọn tàbí iléeṣẹ́ Dangote. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde látọ̀dọ̀ àwọn alágbàtà epo bẹtiróòlù aládàáni ni wọ́n fi ọ̀rọ̀ ìdùnnú ọ̀hún hàn síta gbangba o, wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn àdéhùn àti àlàkalẹ̀ eléyìí tó wà nílẹ̀ wípé àjọ NNPCL ni yóò máa gbé epo sòsè jáde láti iléeṣẹ́ ìfọ epo Dangote èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, tí yóò máa tà fún àwọn alágbàtà epo, kó tó di pé àwọn alágbàtà aládàáni ọ̀hún àwọn náà bẹ̀rẹ̀ sí ní tà fún gbogbo àwọn ilé ìtajà epo jákèjádò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n orí ti yí padà, ìlú sì ti yí padà báyìí. Àwọn alágbàtà epo aládàáni ọ̀hún ni wọ́n ti wá fi ìdùnnú wọn hàn síta o, wípé kò sí olùkùmọ́ láàrin àwọn tàbí Dangote báyìí, wípé sòsé làwọn yóò máa wọlé jáde nílé iṣẹ́ ìfọ epo Dangote eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó, táwọn yóò sì máa gbé epo wọn jáde ńtòní yàtà yòtò nínú ìfọ̀kànbalẹ̀ sí ni, táwọn yóò sì máa tà á fún àwọn aláràtúntà ní orílẹ̀-èdè Nàìjíríà nítòbútùrò èyí tó gbé igun orílẹ̀-èdè yìí dúró. Wọ́n ní pẹ̀lú bí àjọ NNPCL bí wọ́n ṣe yọwọ́ wọn kúrò nínú ọ̀rọ̀ epo ọ̀hún láti máa gbé epo fún àwọn alágbàtà aládàáni fi wọ́n wípé lótìtọ́ àti lódodo ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti yọ ẹ̀kún owó orí epo tá a mọ̀ sí fuel subsidy kúrò, nítorí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ní lọ́kàn wípé pẹ̀lú bí NNPCL ṣe ń ṣe kùrùkẹrẹ lọ́tún lọ́sì yìí fi wọ́n wípé ìjọba àpapọ̀ lẹ̀ yìí irọ́ gbu ni wọ́n ń pa fún àwọn ọmọ Nàìjíríà, wọ́n sì ń san ẹ̀kún owó orí epo. Ṣùgbọ́n ò pẹ̀lú bí NNPC bí wọ́n ṣe yọwọ́ kílàńkó wọn kúrò láti máa gbé epo jáde tà fún àwọn alágbàtà yìí, èyí tó jẹ́ pé àwọn alágbàtà aládàáni àwọn ni yóò máa wọlé jáde bí wọ́n ṣe fẹ́ nílé epo ti Dangote tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, fi hàn wípé kò sí ẹ̀kún owó orí epo mọ́ lórílẹ̀‐èdè yìí, ó ti lọ pátápátá gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ṣe kéde rẹ̀. Wọ́n ní èyí yóò tún jẹ́ ìwúrí fún àwọn, yóò sì jẹ́ kí owó epo kó wálẹ̀ ní títà eléyìí tí ò ní nira fún àwọn ọmọ Nàìjíríà, tí pé epo yóò pọ̀ lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn onítítà àti onírà. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún bí wọ́n ṣe kéde rẹ̀ lákòótán nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní láti ọjọ́bọ̀ tọ́ọ̀sì ọ̀sẹ̀ ìta wà nù rẹ̀ yìí, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbé epo jáde títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, wípé epo yóò wà dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn aláràtúntà pẹ̀lú owó tí ò ní ní wọ́n lára láti rà á. Ẹ̀wẹ̀, ṣé Yorùbá bọ̀, wọ́n ní ohun tó bá jọ ohun náà là á fi wéra wọn, èpo ẹ̀pà ló jọpo sí ẹ̀ lérí o. Lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù yìí, ẹni tó jẹ́ ààrẹ ti iléeṣẹ́ Dangote ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Aliko Dangote, mà ti kọminú, ó sì ti sọ̀rọ̀ jáde o pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń fi epo rọ̀bì san àwọn ẹ̀yáwó gbèsè èyí tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ àwọn orílẹ̀-èdè kan. Dangote ní ìgbésẹ̀ yìí bí ìjọba bí wọ́n ṣe ń fi ohun ìní àlùmọ́nì ilẹ̀ wa san àwọn gbèsè yóò jẹ́ àkóbá fún ọjọ́ ọ̀la, pàápàá jù fún epo bẹtiróòlù àti dísù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí ìgbà tí èèyàn mọ̀ọ́mọ̀ mú ọrọ̀ ajé ilẹ̀ rẹ̀ àti ohun ìní rẹ̀ láti máa fi ṣòfò dànù Fún àwọn orílẹ̀-èdè ni o. Aliko Dangote, èyí tó kànmínú tó sì sọ̀rọ̀ náà níbi ìgbà tí èèyàn mọ̀ọ́mọ̀ mú ọrọ̀ ajé ilẹ̀ rẹ̀ àti ohun ìní rẹ̀ láti máa fi ṣòfò dànù fún àwọn orílẹ̀-èdè ni o. Aliko Dangote, èyí tó kànmínú tó sì sọ̀rọ̀ náà níbi ètò kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí àwọn ilé àwọn tí wọ́n ní iléeṣẹ́ ìfọ epo tí wọ́n gbé kalẹ̀ ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Èkó sọ di mímọ̀. Ó ní fún àpẹẹrẹ, kí a wo orílẹ̀-èdè Norway, èyí tó jẹ́ wípé láàrin 20 ọdún, 30 ọdún sí àsìkò tá a wà yìí, wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ epo bẹtiróòlù àti dísù ní àpamọ́. Bó tilẹ̀ jẹ́ pé tí ọ̀dá epo bá fẹ́ dá wọn o, wọn ò lè lálàṣe epo fún odidi 30 ọdún síwájú sí i. Ó ní ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dá epo ó lè dá wa láàrin wákàtí kan, nítorí pé a ní àfojúsùn, bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bá a ti tọ́jú ohun kalẹ̀, nítorí ọ̀dá ó lè dá orílẹ̀-èdè léyìíkéyìí àwọn ohun àlùmọ́nì tí Ọlọ́run bùn wọ́n o. Dangote ní ìbànújẹ́ ọgbẹ́ ọkàn ló jẹ́ fóun láti máa rí ìjọba àpapọ̀ kí wọ́n máa fi epo bẹtiróòlù tí í ṣe epo rọ̀bì ilẹ̀ wa tá a mọ̀ sí crude oil láti máa fi san àwọn gbèsè ẹ̀yà owó tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ àwọn orílẹ̀-èdè kan. Ó ní irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò ṣe àkóbá o fún ètò ọrọ̀ ajé àti ohun àlùmọ́nì ilẹ̀ wa, nítorí pé kíní ọ̀hún lè tán bẹ̀ o, ohun tó jẹ́ pé ó yẹ ká máa ní ànípamọ́ ni nítorí ọjọ́ ọ̀la àti ọ̀dá eléyìí tó lè fẹ́ dá epo bẹtiróòlù ní orílẹ̀-èdè yìí. Lákòótán nínú ọ̀rọ̀ Dangote, ó ní bí ìjọba àpapọ̀ bí wọ́n bá lè wá wọ̀rọ̀ kàn fi ṣàdá, kí wọ́n wá gbogbo ọ̀nà láti dáàbò bo ohun àlùmọ́nì ilẹ̀ wa, pàápàá jù epo rọ̀bì yìí. Ó ní àwọn iléeṣẹ́ ìfọ epo orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa fọ epo jáde fún lílò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Dangote, èyí tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ rẹ̀, eyín ọ̀gbẹ́ni Monsur Ahmed, tó ṣojú fún níbi ètò náà sọ̀rọ̀ ilẹ̀kùn. Ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ tó ti gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà fẹ̀yìntì, eyín ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, òun máa ń ló ti bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri láti máa wá owó lọ́tùn lósì fún ọ̀kan nínú àwọn akẹgbẹ́ wọn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ tóun jẹ́ aṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún náà lọ́hùn-ún, eyín Peter Fregene, eléyìí tí wọ́n ní ó ń ṣe àìsàn lọ́wọ́ báyìí tó sì nílò ọ̀bítíbitì owó tóun ti ìrànlọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan eléyìí tí Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí fi sórí ayélujára rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí tí a wà yìí, níbi tó ti ń sọ wípé Peter Fregene tó jẹ́ aṣọ́lé fún ikọ̀ Super Eagles lọ́dún náà lọ́hùn-ún, òun mà ń ló ń ṣe àìsàn tó sì nílò owó tí wọn yóò fi gbé lọ ilé ìwòsàn, eyín ní ìpínlẹ̀ rẹ̀ Sápẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ó ní Fregene ti ń ṣe àìsàn yìí látàrí àìsí owó ni olóyè kára rẹ̀ ti yá, ṣùgbọ́n ibi ọ̀rọ̀ gbédé dúró báyìí, àìsàn ọ̀hún ti fẹ́ yíwọ̀. Ọkọ̀ akérara eléyìí tá a mọ̀ sí emergency ambulance òun ni wọ́n fẹ́ fi gbé Fregene, ṣùgbọ́n owó tí wọn yóò gbé kò sí o. Ó ní ní báyìí òun rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ tó fi mọ́ àwọn akẹgbẹ́ wọn tí Ọlọ́run ti gbà fún láwùjọ láti ti dìde ìrànlọ́wọ́ o. Ó ní òun rọ̀ wọ́n kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún Peter Fregene tó jẹ́ aṣọ́lé Super Eagles tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n lè fún ní owó tí wọ́n yóò fi ṣe ìtọ́jú rẹ̀. Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ni àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ àti ikọ̀ tó ń ṣe kò kárí ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe nánà ní bí wọ́n ṣe bìkítà fún àwọn tí wọ́n ti ṣe dáadáa nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti eré ìdárayá fún orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn. Ó ní òun ló fà á tírúfẹ́ àwọn nǹkan wọ̀nyí tí fi ń wáyè. Ó ní kò sí ìtọ́jú tó péye, bẹ́ẹ̀ sì ni kò sí ètò kankan fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti kópa dáadáa sẹ́yìn fún orílẹ̀-èdè yìí. Lákòótán nínú ọ̀rọ̀ Ẹ̀ẹ́dẹ́gbàmí, ó lóun rọ àwọn ẹlẹ́yinjú àánú ọmọlẹ̀ yìí láti ti dìde ìrànlọ́wọ́ o fún aṣọ́lé ọ̀hún tẹ́lẹ̀ rí Peter Fregene eléyìí tó wà ní Sápẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Delta, kí wọ́n lè fún ní owó láti ṣe ìtọ́jú rẹ̀ kára rẹ̀ lè yá, kó má di pé ìgbà bá kù láàtó mọyì ẹni, gẹ́gẹ́ bí Ọ̀dẹ́gbàmí bó ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún. Tó ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà náà, à ń padà bọ̀ wá.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà. Mo lérò yìí pé ẹ ti gbọ́ ìpolówó ọjà oògùn aṣaralóore S2 Herbal Mixture, eléyìí tí wọ́n fi ewé àti egbò ilẹ̀ wa pò jọ. Ó dáa fọkùnrin, ó sì dáa fóbìnrin. Ẹ̀yin náà lọ mú kan lónìí kẹ́ jẹ́rìí sí agbára ewé àti egbò láti iléeṣẹ́ S2 Herbal Mixture. Ìròyìn fẹlifẹli ó sì ń tẹ̀ sọ́wọ́ iwájú. Ìyá kan rèé, ẹni ọdún 78, 68 years, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Esther Adéọlá, tó ń ti àwọn ọmọ ọmọ rẹ̀ mẹ́rin mà ló jọ́ lọ́wọ́n ba nípè nílùú Àkúrẹ́ lẹ́yìn tí wọ́n mu ògì tán o. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde, ìròyìn ọ̀hún eléyìí tí ò dùn mọ́ọ̀yàn, ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní àdúgbò kan tí wọ́n ń pè ní Àtayéṣe ní agbègbè Gágá nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ìyá náà eléyìí tí wọ́n mu ògì, àtòun àti àwọn ọmọ ọmọ rẹ̀ mẹ́rin ọmọ ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ògì mímu o. Títí di àsìkò tí ìròyìn fi kóra jọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀, àwọn ẹbí àti àwọn ojúlùmọ̀ ni àwọn ò fura sí ẹnikẹ́ni o lórí ikú ìyá ọ̀hún, bí kò ṣe wípé àwọn gbà wípé ọlọ́jọ́ ń lótò gẹ́gẹ́ bí ọjọ́ orí bó ṣe ti ń lọ lára ìyá ọ̀hún. Ṣùgbọ́n o, tàwọn ọmọ ọmọ yìí ń gan ni nǹkan tó tojú sùyàn. Wọ́n ní ọ̀rọ̀ ń sọ sí ni lẹ́nu, ó sì buyọ̀ sí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo létí, ìwádìí sì ti bẹ̀rẹ̀ báyìí láti mọ irúfẹ́ nǹkan tó ń bẹ nínú ògì náà, tàbí ikú ọ̀hún jẹ́ ikú àmúwá látọ̀dọ̀ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo bí wọ́n ṣe sọ wípé àwọn yóò ṣe ìwádìí àwọn débi àmì láti mọ pàtó irúkú tó pa ìyá ọ̀hún àti àwọn ọmọ ọmọ rẹ̀ mẹ́rin. Nínú ìròyìn amúlùúdùn wa, ọ̀kan nínú àwọn tó ń sọ̀rọ̀ lórí ìkànnì ayélujára tó tún jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, èèyàn Darlington Okoye tí gbogbo èèyàn mọ̀ sí Speed Darlington, òun mà ló ti rí ìtúsílẹ̀ kúrò lágọ̀ọ́ àwọn ọlọ́pàá nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò àti ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Dèjì Adéyanjú, èyí tó fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ìrọ̀lẹ́ àná, sọ di mímọ̀ wípé Speed Darlington èyí tí àwọn ọlọ́pàá rọ́wọ́ tó ní ìpínlẹ̀ Èkó ń lọ́jọ́ Jímọ̀ tó kọjá, tí wọ́n sì gbé lọ sólúlé iṣẹ́ wọn nílùú Àbújá o, òun ló ti gba ìtúsílẹ̀ kúrò báyìí lẹ́yìn tó tẹ̀lé àwọn gbèdéke àti àlàkalẹ̀ tí wọ́n là lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí Dèjì Adéyanjú ti sọ̀rọ̀ náà, sọ di mímọ̀ wípé ọ̀sẹ̀ tó kọjá ní fàákájà kékeré kan wáyé láàrin Speed Darlington àti Burna Boy lórí ọ̀rọ̀ kan tí wọ́n ní Darlington sọ, ẹ̀sùn tó fi kan Burna Boy lórí orin rẹ̀ kan eléyìí tó fi gba àmì ẹ̀yẹ Grammy tó pè ní Twice as Tall, eléyìí tóun pẹ̀lú PVD tí wọ́n jọ ṣe o, eléyìí tó sì sọ pé orin ọ̀hún òun ò rí nǹkan kan pàtó kan eléyìí tó orin náà tó ní o tó fi jẹ́ pé ó fi gba àmì ẹ̀yẹ. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tí Darlington sọ o kó tó di pé Burna Boy fi ẹ̀sùn kàn án wípé Darlington ń ba òun lórúkọ jẹ́, ó sì ń tẹ ojú ọlá òun mọ́lẹ̀, tí wọ́n fi ọlọ́pàá gbé, ètí ọ̀rọ̀ ọ̀hún di fàákájà láàrin wọn kí wọ́n tó gbé Darlington lọ sílùú Àbújá o. Dèjì Adéyanjú eléyìí tó jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó tún jẹ́ agbẹjọ́rò ló gbìyànjú tó jà fatafata ló jìnnà láti lè rí wípé wọ́n gba Darlington sílẹ̀ kúrò ní àhámọ́ àwọn ọlọ́pàá. Báyìí ni Dèjì Adéyanjú o ló dúpẹ́ lọ́wọ́ Ọmọyẹlé Sowore àti àwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n tètè kọ́ra ẹ̀sìnkì mọ́ ọ̀rọ̀ náà láti lè jẹ́ kí gbogbo wàhálà ọ̀hún kó rodò lọ́mọmi láàrin Burna Boy àti Speed Darlington lórí ẹ̀sùn eléyìí tí wọ́n ní Sean Diddy àti Burna Boy wọ́n jọ ní àwọn ìfẹ́ kọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àṣírí kan eléyìí tí Darlington sọ ò. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ rẹ̀ kì í pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Àwọn ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ti yanjú rẹ̀ láàrin Darlington àti Burna Boy báyìí, tí Darlington sì ti kúrò láhàámọ́ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí Dèjì Adéyanjú bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ìrọ̀lẹ́ àná tí ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday lórí ìkànnì ayélujára rẹ̀. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rèmí láti lè ṣe ẹ̀ wa. Mo gbà ládùúrà wípé ọjọ́ ayọ̀ wa kò ní di ọjọ́ ìbànújẹ́.
Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.